Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe àlàáfíà lẹ wà, ṣé dáadáa la bá yín? Tèní tí a gbọ́, wọ́n ní Mariam, wọ́n ní ó lọ sí Abuja. Wọ́n ní ó ní pé kí wọ́n lọ spy fún òun ní Abuja, ibi tí Queen Naomi ti fẹ́ ṣe birthday Tadenikawo. Wọ́n ní bí ó ṣe get venue, wọ́n ní bó ṣe gbéra, bó ṣe lọ nìyẹn pẹ̀lú gift. Ẹ̀yin èèyàn lé, gist tèní nìyẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo ọ̀rọ̀ náà ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Mashola. Mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà, gbogbo ilé ńkọ́? Yorùbá ni mo máa ń sọ lórí channel mi. Mo dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ìlú bàbá wa. Ẹ káàbọ̀ sí orí ètò tòní. Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel mi, fún support yín, gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe, Olúwa. Tẹ́ ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń share. God will bless you. Ẹ ṣé, mo dúpẹ́. Bí àǹtí Wahem bó ṣe gbéra nìyẹn o láti Ilé Ifẹ̀ tí wọ́n lọ sí Abuja, tí wọ́n ní àwọn fẹ́ fún Tadenikawo ní gift. Wọ́n náà ti get venue ibi tí wọ́n ti fẹ́ ṣe birthday. Wọ́n ní Queen Naomi wọ́n embarrass àǹtí Wahem o. Wípé kí ló wá ṣe? Wípé kí ló dé tó yẹ pé kò kí ń gbọ́ràn? Wípé kí ló dé tó tẹ́tí ẹ̀ dí sí nǹkan tí wọ́n bá ń sọ fún un? Wípé wọ́n ní kó máa gbé gift ẹ̀ lọ, àwọn ò fẹ́. Wọ́n embarrass ẹ̀ kúrò ní party. Wọ́n ní gbogbo àwọn ọ̀rẹ́ Mariam, wọ́n ní gbogbo wọn ló ń bú wípé kí ló wá lọ síbẹ̀. Wípé ṣé wọ́n invite ẹ ni? Wípé kí ló dé tó máa ń ridicule ara ẹ̀? Pé kí ló dé tí ò mójú? Kí ló dé tí ò mọ́ra? Kí ló dé tó yẹ pé ó yẹ kó máa tójú bọ ilé onílé ló wà, ló mọ̀? Wípé gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ń bú wípé nǹkan tó ṣe ò dáa, kò yẹ kó lọ síbẹ̀. Wípé ìgbà tí kábíyèsí ò ti sọ fún ọkọ wá, wípé kò ní right láti lọ. Wípé wàhálà Mariam ti pọ̀ jù. Wípé àwọn ò like ìwà tó máa ń wù. Wọ́n ní gbogbo wọn náà sọ̀rọ̀. Wọ́n ní gbogbo wọn náà bínú sí i. Ẹ̀yin ènìyàn lé, wọ́n ní bàbá kábíyèsí bínú. Wípé kí ni Mariam wá lọ sí Abuja? Wípé ṣe bí kábíyèsí ti warn gbogbo wọn pé wọn ò gbọdọ̀ máa lọ sí ibi tí Queen Naomi bá wà àbí wọ́n ń wá wọn lọ. Wípé wọ́n ti sign undertaking. Wípé ṣé kò mọ meaning undertaking ni? Wọ́n ní kábíyèsí kí fún un wípé, "Are you invited? Ṣé wọ́n invite ẹ? Ṣé wọ́n ní kó wá síbẹ̀? Kí ló ń wá lọ síbẹ̀? Kí ló lọ ṣe níbẹ̀? Ṣé wọ́n láwọn need gift?" I just don't understand. Mi ò understand nǹkan tó máa ń ṣe Mariam, ẹ̀yin èèyàn lé. Wọ́n ti sọ fún yín, wọ́n nítorí wọn náà fi lọ mú venue yẹn sí Abuja o. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ fẹ́ ṣe ní palace tí wọ́n fi sọ pé prophecy wá pé wọ́n gbọdọ̀ ṣe party yẹn ní palace, tí wọ́n fi ní gbogbo wọn pátápátá, tí wọ́n fi ní wọ́n ní kí wọ́n jókòó sí palace o, wípé wọn ò ṣe mọ́. Wọ́n láwọn ò mọ ibi tí wọ́n ti fẹ́ ṣe party yẹn. Wọ́n ní wọ́n kàn feel pé wọn ò ṣe mọ́ ni. Wọ́n ní ṣàdédé ní àǹtí Wahem ló gbéra o. Ló gbọ̀nà Abuja lọ o. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn wọ́n like kó máa tójú bọlé onílé kiri. Wọ́n ní bó ṣe gbé gift. Wọ́n ní bó ṣe gbé gift nìyẹn. Tó gbé gift lọ́wọ́ tí wọ́n láwọn ń lọ kí Tadenikawo fún birthday o. Wípé àwọn ti mọ menu o. Ó ti rán àwọn tó máa ń bá spy. Ó ti ní kó lọ spy ibi tí Queen Naomi ti fẹ́ ṣe celebration yìí. Wọ́n ní bó ṣe gbé gift nìyẹn. Wọ́n ní embarrassment tó gbà. Wọ́n lójú àwọn èèyàn ní Queen Naomi ti disgrace ẹ̀. Wọ́n lójú àwọn èèyàn ní Queen Naomi ti disgrace ẹ̀ pé, "What are you looking for? Are you invited here? Kí ló ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri?" Ẹ̀yin èèyàn lé, kìí ṣe nǹkan kékeré o. Nǹkan tí ò yé mi lọ́rọ̀ Mariam ni pé Mariam, ó ti ba ilẹ̀ jẹ́, ó ti ba ayé jẹ́, ó ti ba ayé jẹ́ pẹ̀lú gbogbo ògùn tó ń ṣe. Gbogbo nǹkan tó ń ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ń count now. Ṣé ó rẹ̀ pé àwọn èèyàn ò rí gbogbo nǹkan tó ń ṣe ni? Everybody ló rí gbogbo nǹkan tó ń ṣe. And because of that, They said they don't want you near Tadenikawo. They don't want you near Queen Naomi. Why can't you stay in your lane? Kí ló dé tó lè dúró sí lane ẹ̀? Is that so difficult for you to stay in your lane? Ṣé ìyẹn difficult fún ẹ láti dúró síbi tó bá ní kó dúró sí? Ìyẹn ò difficult. Ibi tó bá sọ fún èèyàn kéèyàn dúró sí lèèyàn máa ń dúró sí. Kò pọ́n ẹ lé kó máa invite ẹ sí nǹkan kan kó máa lọ. Kò pọ́n ẹ lé kó máa invite ẹ sí anything kó máa lọ, kó máa tójú bọ ibi tó bá ti ń ṣe nǹkan, kó máa tójú bọ bẹ̀, kó máa gbé gift àlùsí, kó máa gbé kiri. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ pé wọ́n gbọ́dọ̀ gba gift? Wọ́n ti warn Queen Naomi pé wọ́n gbọ́dọ̀ gba gift lọ́wọ́ anybody, especially tó bá ti wá láti palace kábíyèsí. But àwọn ará ìta gan tó bá fún wọn ní gift kọ́ fún àwọn èèyàn nìkan má gbà, torí irú Mariam yìí, ó lè rán ará ìta kó wá gbé gift kó fún Queen Naomi. Ọlọ́run máa kó ẹ yọ o pẹ̀lú gbogbo ìwà ìrìn tó máa ń rìn kiri. Ọlọ́run á kó ẹ yọ. Kábíyèsí, ẹ̀yin ni kẹ́ ẹ ṣe kíákíá, ẹ tètè dẹrù Mariam. Gbogbo àwọn tí ò bá ti rálé pátápátá, bẹ́ẹ̀ ṣe lẹ fẹ́ gba bride price yín, ẹ gbà padà lọ́wọ́ wọn, kẹ́ ẹ dẹrù wọn síta. Kíyàwó yín wọnú ilé, ó ti tó gẹ́. December la fẹ́ mú yìí. Queen Naomi gbọ́dọ̀ wọ inú palace yẹn December pẹ̀lú ọmọ wọn. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú kábíyèsí o. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Tadéníkàwò. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú Queen Naomi. Ọwọ́ ayé ò ní ká yín, ọwọ́ ọ̀tún ò ní ká yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, ọwọ́ ayé, ọwọ́ ọ̀tún ò ní ká yín. Ẹ ṣé, mo dúpẹ́. Please share this video, like and subscribe. God bless you all.